Ṣe bóyá Tọ́lù tọ́lù.
Yàtọ̀ sí tọ́lú o. Mo ṣe bóyá yàtọ̀ sí tọ́lú o.
Nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́, nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́, ọba wọn
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ nínú ilé láàrin àwùjọ.
A jẹ́ pé bí a ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ kí a tún sáré ṣe bẹ́ẹ̀ náà. Ẹ gbórí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kájùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ẹ jẹ́ kí ọba ògo kẹ́ jẹ́ kó wọlé wá lọ́jọ́ ní ọwọ́ kan. Tó a kí yín o wípé ẹ kú àmójúbà, a kí yín wípé ẹ kú ìfẹ́. People's Opinion, gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe, òun náà ní nǹkan tí a gbé wá, òun náà ní nǹkan tó gorí afẹ́fẹ́. Kẹ́ẹ̀dẹ̀ má gbàgbé wípé abala yìí náà ni a ti máa ń play àwọn voice notes eléyìí tí àwọn èèyàn bá fi ránṣẹ́ sí wa. Ẹ káàbọ̀ sórí ètò ilé kan sí, ṣùgbọ́n kó tó di pé a wọnú agbami ètò yẹn gangan lọ, ẹ jẹ́ kí a fi ẹsẹ̀ kan ká lọ fi kàn sí wọn ní iléeṣẹ́ Renix Reshape. Iléeṣẹ́ Renix la sọ fún yín wípé wọ́n ń ta àwọn oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé a lè lò láti fi tún àgọ́ ara wa ṣe. Oríṣiríṣi àìsàn tàbí àrùn òun ló máa ń dàyàn láàmú. Ó lè jẹ́ inú egungun ló ń ròyìn, ìyẹn aromọléegun, ó lè jẹ́ ojú, ó lè jẹ́ high blood pressure, ó dẹ̀ lè jẹ́ anything tí ó bá jẹ́. Ẹ gbìyànjú kẹ́ lọ ra gbogbo àwọn egbògi tó ń jáde láti lè ṣe Renix. Orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n wà tí wọ́n ti ń produce àwọn oògùn ìbílẹ̀. Kéèyàn tó máa produce oògùn ìbílẹ̀ lamẹ́ríkà tó dẹ̀ gbàwé gba ohun tẹ̀jọba, ẹ̀rí pa àwọn oògùn yẹn ó dáa. Ó ti wà ní capsule, ó wà lólómi, ó wà ní kóró, kòkòrò jù lẹ́nu, ṣùgbọ́n tẹ́ bá lò, ẹ̀yin gan rí i pé ó ṣiṣẹ́ dáadáa. Ẹ ṣe gan ni, ẹ jáde lè ṣe wọn, mọ̀ ń bọ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìní ọ̀kan òjọ̀kan òògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Got 540X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kìí kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ àwọn voice note yẹn láti apá bí, torí pé mo máa ń sọ kinní kan fún yín pé ọkùnrin tó bá ń sọ rárá fọkùnrin, akọ iṣẹ́ òun lónítọ̀hún ń ṣe. Àwọn èèyàn ti fi voice note wọn sílẹ̀, gbọ́dọ̀ ṣe filẹ̀, òun náà la ṣe máa gbé jáde. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Hello, Alhaji, ẹ̀rọ ẹ̀kálẹ̀, ẹ̀kọ́ àtàrọ̀ jbas, rẹ̀ kú ètò ní. In fact, ṣe rí Lagos State government, wọn ò ṣe anything, wọn ò ṣe nǹkan kan pé bóyá wọ́n ń lọ ṣe anything yẹn, wọn ò ṣe nǹkan kan. Ṣe rí àtọjọ́ tí woman kan ní last year tó ti ń pe, tó ti interview Sanwó-Olú, Sanwó tí múra kankan kan bígbà tó lójú kan bá wọn àṣìnáwó tó ti múra kankan kan ẹ̀, lèmi ti mọ̀ pé àwọn eléyìí ò serious lórí issue case. Mo ti mọ̀.
And ẹ wo ọjọ́ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà tó ń bá Gbẹ̀ngà Ọmọ́tọ̀ṣọ́, Commissioner for Information, Lagos State, sọ̀rọ̀, kí náà wí, kí ló ń sọ, tó ń gan ti sáré tó ti interview Sanwó-Olú, Sanwó ti múra kankan kan bígbà tó lójú kan bá wọn àṣìnáwó, tó ti múra kankan kan ẹ̀, lèmi ti mọ̀ pé àwọn eléyìí ò serious lórí issue case, mo ti mọ̀. And ẹ wo ọjọ́ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà tó ń bá Gbẹ̀ngà Ọmọ́tọ̀ṣọ́, Commissioner for Information, Lagos State, sọ̀rọ̀, kí náà wí, kí ló ń sọ, tó ń gan ti sáré fly up lọ́jọ́ yẹn, tó ti bẹ̀rẹ̀ sí ní pariwo, tó ti bẹ̀rẹ̀ sí ní ẹ, "Why do you call me?" Kíní kan kíní kan ẹ, ordinary commissioner. Èmi ti mọ̀ pé àwọn eléyìí ò ní kankan ṣe, wọn ò ṣe anything, wọn ò gbé anything, wọn ò mọ̀ sáà kankan lára ọmọ yẹn. Wọn kàn forge lẹ́tà, wọn kàn kọ̀wé, wọn lọ sí kóòtù yẹn lọ́nà, wọn kàn kà kankan náà kàn sọ, wọn ò ṣe anything. Àmọ́ nǹkan tí èmi kàn rí tí èèyàn lè ṣe fún wọn ni pé kankan lára ọmọ yẹn, wọ́n kàn forge lẹ́tà, wọ́n kàn kọ̀wé, wọ́n lọ sí kóòtù yẹn lọ́nà, wọ́n kàn kà kankan náà kàn sọ, wọn ò ṣe anything. Àmọ́ nǹkan tí èmi kàn rí tí èèyàn lè ṣe fún wọn ni pé ẹbí tọ́rọ̀ wọn gbé dé, gbogbo abiyamọ ayé, because ẹni tó bá sọ pé kí òbí má jèrè ọmọ, òun náà ni òun jèrè ọmọ ẹ̀. Ìbáwọn náà nà mọ́ ẹ ní QH Radio yẹn jọ, mo fẹ́ ká ṣe nǹkan kan, especially àwọn obìnrin àtàwọn ọkùnrin náà, nítorí pé kò yí sí kéèyàn bímọ, grow up child, kó wá tó èjì yẹn, kọ́kọ́ pa, kó má rí nǹkan kan ṣe sí, kó wá ní kí everybody máa dìde ní òwò ọmọlúwàbí, kó máa ṣe èpè fún wọn pé wọ́n tó mọ nǹkan tó pa òun bá di tó rẹ̀ sọ̀rọ̀ báyìí báyìí ni kò rí fún ẹ, bóńtọ̀ gbígbọ́ ọmọ kò ní jèrè ẹ̀. Eléyìí ń ṣèpè Aláàjì, èpè kọ fọ̀rọ̀ rọra ìwò ni pé tó bá yẹ pé wọn náà ní ṣé bó máa rí bẹ́ẹ̀ ẹ́. And this time náà kọ́ wá dì pẹ̀lú ìyá Mohbad. Bí ìyá Mohbad ló sọ pé wọ́n gún Mohbad pa. So ìgbà tí ìyá Mohbad sọ pé wọ́n gún Mohbad pa, tẹ́yìn wá sọ ń sì tẹ́ni pé ẹ̀rí nǹkan kan tí ó ṣọmọ yẹn ẹ, just 10 days lọmọ yẹn lò kó tó ẹ pé wọ́n exhume body ẹ̀. Tí Timothy, ṣé Timothy ò jù bẹ́ẹ̀ yẹn lọ? Àdíẹ̀ ṣe ọmọ pọ̀, wọn padà mọ nǹkan tó pa Timothy, kò yẹ. So gbogbo ẹ̀ lọ, Ọlọ́run á jẹ́ ká rí justice lágbára Ọlọ́run. Ẹ ṣé, ó dàárọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Alhaji Hamzat Quadri, ẹ̀ka lẹ́sà. Mo kí yín o, àkùṣe ní nínú studio ń bẹ̀. Mo kí yín, mo kí DJ Babs J. Ẹ kú àfọmọ ènìyàn ṣe. Ẹ kú ọ̀rọ̀ justice for Mohbad. Ọlọ́run á nu omijé wa nù. Adé ṣíjú àánú rẹ̀ á fi wo ní kálukú wa, igbe wa, ọ̀rọ̀ ẹnu wa, ẹ̀bẹ̀ wa. Á mú wọlé àṣẹ lọ. Á fún wa ní ìdájọ́ rere lórí ikú Mohbad. Ẹ ṣeun gan. Mo fi àkókò yìí kí brọ́dà mi Abdullahi láti ìlú Amẹ́ríkà. Báwo lára yín ò ṣe ara yín balẹ̀? Ẹyẹ kejì mi, mo kí yín, yára balẹ̀. Ọlọ́run á túnbọ̀ fún yín ní okun àti agbára. Nítorí mi gbóhùn yín láti ọ̀sán yìí ní lórí program. Lọ́wọ́ alẹ́ náà mi gbóhùn yín. Mo gbà ládùúrà, omi ara yín, ìrun ara orí yín, iṣan ara yín, eegun ara yín, ẹ̀jẹ̀ ara yín, gbogbo ìrékè, gbogbo ara yín láti irun orí yín dé àtẹlẹsẹ̀ yín á gba ìtúsílẹ̀ o, á gba ìdáǹdè ní orúkọ Jésù. Olúwa túnbọ̀ bá mi jogún àlàáfíà ara fún yín. Ẹ ṣeun. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ jẹ́ n padà sí Orí àwọn ẹni ibi, ìwà ìkà ènìyàn, ìwà ìkà ènìyàn, ìwà ìkà ènìyàn. Nínú Psalm 53 ni mo ti rí i. Ẹ jẹ́ kí n mú un jáde fún wọn. Gbogbo èyí tí mo bá kà yìí ní àṣálẹ́ yìí láti verse 1 yìí, ìwà ìkà àwọn ènìyàn, àwọn ẹni ibi tí wọ́n wá sí kóòtù yẹn, tí wọ́n wá fún wa ní fake result, fake autopsy result, àwọn ni ó bá wí. Ìwé mímọ́ ní aṣiwèrè wí ní ọkàn rẹ̀ pé Ọlọ́run kò sí, wọ́n bà á jẹ́, wọ́n ń ṣe iṣẹ́ ìríra ẹ̀ṣẹ̀, kò sí ẹni tí ó ń ṣe rere nínú wọn. Ìyẹn ní verse 1. Verse 1 yẹn ó dẹ̀ bá gbogbo àwọn ẹni bí tó ń wá sí kóòtù yẹn lánàá, tó ń wá jẹ́rìí èké. Ẹ̀rí èké yẹn láti orí wọn títí dé last born wọn pátápátá ni Ọlọ́run bá máa fi san fún wọn. Bọ́lọ́run ṣe máa pa àwọn ọmọ wọn ní ìfọ̀nàfọ̀nṣù tí wọn ò dẹ̀ ní rí gbogbo àwọn tó ṣekú pa ọmọ wọn nìyẹn. Ìdájọ́ tèmi ò jù bẹ́ẹ̀ lọ lórí ìyẹn. Ẹsẹ̀ kẹfà Psalm 53 yẹn, bàbá Mohbad lónìí pẹ̀lú gbogbo ẹbí Mohbad pátápátá ní ilé Alọ́ba, ire yẹn kó yá jẹ́ títí wọn. Ó ní ta ni yóò fi ìgbàlà fún Joseph Alọ́ba láti Síónì jáde wá nígbà tí Ọlọ́run bá mú ìgbèkùn àwọn ènìyàn rẹ̀ padà wá? Joseph Alọ́ba yóò yọ̀, inú Ísírẹ́lì yóò dùn. Ètò yẹ ká fi lò ní inú Ísírẹ́lì yóò dùn. A máa sọ wípé Joseph Alọ́ba yóò yọ̀, inú Joseph Alọ́ba yóò sì dùn, tòun tí gbogbo ẹbí Alọ́ba lápapọ̀. Bí yẹn ṣe dúró nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé, tọ̀sẹ̀ tó kọjá lẹ gbọ́, tẹ́ ló gbà yìí.
Alhaji Hamzat Quadri, mo sọ, mo ní ẹ bá jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé lóòótọ́ là ń wá justice for Mohbad. Ṣùgbọ́n bí àwọn ẹni bí tún ṣe wá sí kóòtù tó ń wá parọ́, tó ń mú fake autopsy result wá, ẹ já máa dúpẹ́ pé wọn ò ní pé igbó ló pa Mohbad, wọn ò dẹ̀ ní pé ẹ̀yìn oògùn olóró kan tàbí cocaine kan tó mu ló pa Mohbad. Nítorí pé kí ni, tí àwọn ènìyàn burúkú kò bá búlọ̀kù ọ̀nà wọn, ọ̀nà àlàáfíà kò lè là sílẹ̀ fún wa. Even gan, ọ̀nà àlàáfíà tí gbogbo wa ń tọ̀ nínú QH Radio family member wa, ọ̀nà yóò ní kò lè ṣí sílẹ̀ fún wa. Ọlọ́run ò lè ṣe tiẹ̀ kó má fàyè ọpẹ́ sí i. Nítorí tí wọn ò bá ti lé wa, a ní lè sáré dé ibi ire ayọ̀ wa. Àwa kẹ̀dẹ̀ nìyí, Ọlọ́run ti fi ọ̀nà ire ayọ̀ wa hàn wá, ọ̀nà ayọ̀ wa Ọlọ́run ti fi hàn wá báyìí sìn. Kí dẹ̀ ni ọ̀nà ayọ̀ wa? Òun ni private autopsy result. Nǹkan tí àwa ń fẹ́ nìyẹn. Ẹ̀já kọ́kọ́ dì yẹn mú. Dádì Mohbad, ẹjọ́ ìtorí Ọlọ́run, ẹ tẹ́tí yín lẹ̀. Tẹ́ ẹ bá sí nídìí voice note tí Alhaji fẹ́ bá wa release fún ẹ ní àṣálẹ́ yìí, àwọn ẹbí yín tí wọ́n bá wà níbẹ̀ pátápátá, mo fẹ́ kàn jíṣẹ́ fún yín. Dádì Mohbad, ó ti délẹ̀, ó ti délẹ̀. Susanna, tó bá ti jẹ́ pé Susanna bá ń dín yín lọ́wọ́, ẹ jọ̀ọ́, tó ń disturb yín gan gidi, ẹ lọ bọ́ sílẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ lọ bọ́ dànù pátápátá lọ́wọ́ báyìí. Kí ẹ lọ wọ níkà tàbí kẹ́ ẹ wọ ṣòkòtò olókùn, ẹ so gbọ̀ngbọ̀n, ẹ so ṣòkòtò yín gbọ̀ngbọ̀n, ẹ lọ bọ́ Susanna dànù lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run. Àwa là ń sọ fún yín pé a fẹ́ private autopsy. Ohun tá a fẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run. Mo sọ fún yín, mo ní ṣẹ́mọ̀ nínú ìwé mímọ́, wọ́n ní olè kò déédéé wá bí kò ṣe láti kíni, láti wá kó, láti jí, láti pa àti láti parun. Ohun tí Wùnmí ó fi mú ìyàwó yín Abóṣìdé Abáyàdé tó fi mú mọ́ra nìyẹn o. Ó wá láti wá pa ìdílé Alọ́ba run pátápátá ni o. Ṣùgbọ́n Ọlọ́run ọba ò ní fún wọn ṣe. Mr. Joseph Alọ́ba, ẹ dìde, ẹ lọ bọ́ Susanna dànù, ẹ lọ wọ ṣòkòtò, kẹ wọ níkà, kẹ débẹ̀ tí yín. Tó bá jẹ́ pé ṣòkòtò olókùn ni, ẹ sókun yẹn mọ́dì yín gbọ̀ngbọ̀n yín. Ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ fún wa ní private autopsy. Gbogbo ohun tó gbà pátápátá la fẹ́ fi fún un. Alhaji Hamzat nílànà kan sí èkejì, ó dà pé ó ti dójú ẹ̀ o. Ẹ máa ràn wá lọ́wọ́. A fẹ́ Kàrímọ́ lórí QH radio program wa, ẹ bá wa gbé wọlé. Ṣeré tó ní kí bàbá Mohbad kó dáríjì òun, Kàrímọ́ fẹ́ sọ òdodo ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pe Kàrímọ́ sí orí QH radio kó wá sọ òdodo ọ̀rọ̀. Tó bá sọ òdodo ọ̀rọ̀, a máa ṣe àdúrà fún un, a máa ṣe àdúrà fún un. Àdúrà yẹn kò dẹ̀ ní yẹ ẹ lẹ̀, ó máa mọ́ lórí ni, á mọ́ àwọn ọmọ ẹ̀. Nítorí mo ṣe rí Kàrímọ́ tó ń sọ ọ̀rọ̀, òun gangan mọ̀ ẹ́ pé òun kọ́ lòun sọ ọ̀rọ̀. Ọlọ́run ló wọnú Kàrímọ́ ni Kàrímọ́ fi ń kà, ló fi ń sọ gbogbo ọ̀rọ̀ tó ń sọ jáde yẹn. Ọlọ́run ló wọnú ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ mọ̀, Ọlọ́run ló wọnú ẹ̀. Nílànà kejì, ààrẹ Tinubu, Gbàjàbíàmílà, Sanwó-Olú, IG of Police Ẹgbẹ́tókun, Minister of Health Ọba Elégùṣì, Wùnmí Dausha, èpè àti ìyá rẹ̀, ṣe rójú ayé yín lóde, ẹ̀rójú ayé yín lóde. Ẹ̀ ń bẹ nílùú Nàìjíríà. Wọ́n gbé fake autopsy, wọ́n gbé wọnú court láti àná. Àgbóhùn ààrẹ Tinubu, àgbọ́ ti Gbàjàbíàmílà, àgbọ́ ti Sanwó-Olú o, àgbọ́ tẹnìkankan rárá. Even gan Lagos State House of Assembly Speaker, àgbọ́ ohun ẹ̀ rárá, kò sọ nǹkan kan. Nígbà táwọn èèyàn òde wá sọ ọ̀rọ̀, Wùnmí Dàúṣà àti mọ̀ ẹ́pẹ́ ilẹ̀ pètè ẹ̀. Ọlọ́run á san fún yín gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín. Ẹ ní ṣe rere lórí ilẹ̀ alàyè yín. Ẹkún lẹ máa bá jí láàárọ̀, ẹkún lẹ máa sùn ní ọ̀sán, tó bá di àṣálẹ́, ẹkún lẹ máa sùn títí ẹ máa fi gbàgbé sùn. Bí títí ń ṣe máa rí nìyẹn. Ẹ̀yin abiyamọ, Mrs. Olúrẹ̀mí tí í ṣe ìyá Tinubu, ẹ la tí yín lẹ̀, ẹ la ojú yín lẹ̀, ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ lánàá ní Justice for Mohbad táwọn wá. Ẹ sọ nǹkan kan, Mrs. Tinubu, ẹ máa sọ nǹkan kan. Sanwó-Olú first lady, ẹ máa sọ nǹkan kan. Ẹ ti fojú rí o, ẹ ti fetí gbọ́ o. Lagos State House of Assembly Speaker wife tó tún jẹ́ ìyàwó títí kò máa sọ nǹkan kan. Ìyàwó ẹgbẹ́ tó kùn, ẹ máa sọ nǹkan kan. Ẹ dẹ̀ la tí ń lẹ̀, la ojú yín lẹ̀. Ọlọ́run á di fún yín, á di lọ́nà burúkú fún yín tẹ́ ẹ bá fi sọ̀rọ̀ sínú Justice for Mohbad. Àkọ́bí yín o, àbígbẹ̀yìn yín o, bọ́n ṣe máa ṣánkú nìyẹn, bọ́n ṣe máa ṣánkú òun nìyẹn. Nígbà kẹ́ ẹ bá wa wá justice, justice ni àwa fẹ́, nítorí ẹ mọ òtítọ́. Instead tó yẹ kẹ́ ẹ ṣe òtítọ́, kí òtítọ́ kó dẹ̀ sọ ẹ́ di òmìnira, kò sí kankan tẹ́ ẹ ṣe. A lè máa wò báyìí. Ẹ dìde, ẹ bí ọmọ títí yín, ẹ dá wa lóhùn, ẹ fún wa ní justice for Mohbad. Alhaji Hamzat Quadri, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá mi release voice note mi. Daddy Mohbad, ẹ sọ fún San Shitu lọ́wọ́lọ́wọ́ báyìí kí wọ́n gbé ẹjọ́ yẹn kúrò nínú coroner court. Àfẹ́ rárá, kan gbé jáde. Gbogbo ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lálẹ́ yìí. Alhaji Hamzat Quadri, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá mi release. Èmi ni mò ń sọ̀rọ̀, ẹ yí àkọ́kọ́ alógun má fi ṣèkà one, bàbá àbèjì, bàbá olóyè rẹpẹtẹ. Ẹ ṣeun gan.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò
Alẹ́, ẹ̀kú àtàárọ̀, ẹ̀kú ètò. Mo try láti pè wọlé látàárọ̀, ṣùgbọ́n ojú òpó kún, mi ì lè wọlé. Mo ṣe ní kémi náà drop a voice note. Alhaji, mo máa ń sọ pé ojú tèmi máa fi ń wo nǹkan tó ń lọ yìí ó yàtọ̀. Mo dẹ̀ máa ń sọ pé èmi ò dúró de ìdájọ́ òfin, pé ìdájọ́ Elédùmarè lèmi ń bẹ̀bẹ̀ fún. Ara ẹ̀ ló ti ń ṣẹlẹ̀ wẹ́rẹ́ lórí ọ̀rọ̀ autopsy. Ṣe rí òfin, tí òfin bá ti sọ ẹnu fẹnu sí nǹkan kan báyìí, ibi tẹ́ ẹ̀ bá tàbá wà very careful, ibi tó ń bá fẹnu sí yẹn, ibẹ̀ ni gbogbo ẹ̀ náà yìí máa já sí gbẹ̀yìn gbẹ̀yìn. Ká lọ ṣe autopsy, private autopsy, well, ó dáa bẹ́ẹ̀ bọ̀. Ní ti tèmi, èmi ò fọwọ́ sí private autopsy. Kí nìdí ni pé waste of resources ní ọ̀rọ̀ òfin. Tó bá ti dọ̀rọ̀ pé àwọn alágbára kan wà ń díẹ̀, waste of resources ni ká máa sọ abẹ́bẹ̀ sókè nígbàgbà bí pẹlẹbẹ ló máa fi lélẹ̀ o, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Òfin wa ní Nàìjíríà, àwọn ẹ̀sìn méjèèjì tá à ń sìn yìí, òun náà nígbàgbọ́ nínú ẹ̀. Nǹkan tí mo ṣe rò pé kò lè sí justice nìyẹn. Àìmọye àwọn olórí wa tó máa fẹ́ sún àwọn in, wọ́n á ní kàn lo Bible, wọ́n á ní kàn lo Quran. At the end of the day, ìwà burúkú yẹn náà ló tún ì máa wù. Wọn ò níbẹ̀rù Bible yẹn, wọn ò níbẹ̀rù Quran yẹn. Ẹ jẹ́ kán ní kán gbé Ògún àbí Ayélála sílẹ̀ kán fi búra. Wọn ò ní gbà tó dọ́mọ̀ pé yẹn ń tiẹ̀ kò gbàgbàkúgbà, kò gbà rẹ́dẹ̀rẹ́dẹ́. Irú yẹn sìn, wọn ò ní gbà kán fi ṣèbúra. Instead of wọn máa fi tún lọ waste owó sí private autopsy, ẹ pé ibì kan náà ló tún yìí máa já sí. Mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín. Ẹ jẹ́ kí bàbá Mohbad kó gbé sùtánà sẹ́gbẹ̀ẹ́ kan, kó gbé Jésù sẹ́gbẹ̀ẹ́ kan, kó ní òkè ọmọ yìí bí Ayélála ni. Èèyàn kan máa ń sọ̀rọ̀ lórí ètò, ó ní pé kán gbé wọn lọ sí orí òkè Olúmọ.
Ayé àti bọ̀yìn ládìyà báwọ̀ gbá ọwọ́jà erin wá kò má síbi tí.
Kán wá wò ó bóyá àní rí ìdájọ́ kíákíá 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 la máa rí ìdájọ́. Ṣẹ́rẹ́ àwọn ẹ̀sìn tá a fi ń di òfin mú nílùú àbí tá à ń sìn ní Nàìjíríà ní àdúrà, àdúrà, àdúrà ọ̀ràn Nàìjíríà o. Ọdún wo la ti ń gbàdúrà Nàìjíríà? Wọ́n tó bí bàbá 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 mi náà ti ń gbàdúrà, ìlú máa da ìlú. Ọdọọdún ó ń bàjẹ́ sí, ó ń bàjẹ́ sí. Èmi ò dẹ̀ gbàdúrà pé kí Nàìjíríà máa dà. Èmi nígbàgbọ́ pé Nàìjíríà máa dà, ṣùgbọ́n tá a bá ṣe nǹkan tó yẹ ká ṣe, Nàìjíríà dá. A ní nítorí pé àwa kan ti kúrò ní Nàìjíríà, ti bọ́ sí ìlú òyìnbó, káwá láwọn tó kù ní Nàìjíríà káyé wọn bàjẹ́. Òun lèmi ò sì lè gbàdúrà pé Nàìjíríà ò ní da. Èmi yìí nígbàgbọ́ pé Elédùmarè máa tún Nàìjíríà ṣe. Alájẹjẹ ń ṣe àpèjúwe kankan fún yín. Wọ́n gbé Kùránì kalẹ̀ ní èdè Arabic, wọ́n gbé Bible kalẹ̀ ní èdè Greek. Àwọn wo ló ń sọ Arabic? Àwọn wo ló ń sọ Greek? Sọlọ́run ò mọ̀ pé àwọn kan wà tó ń sọ Yorùbá ni? Sọlọ́run ò mọ̀ pé àwọn kan wà tó ń sọ Yíbò ni? Sọlọ́run ò mọ̀ pé àwọn kan wà tó ń sọ Haúsá ni? Kí ló tó wá gbé èdè Arabic nìkan àti èdè Greek nìkan ló fi gbé Bible àti Kùránì kalẹ̀? That means pé ẹ̀sìn yẹn kò ń ṣe ẹ̀sìn títí wa lápá bí yìí.
Hello, Alhaji, ẹ káàsán, ṣàlàáfíà lẹ wà, ẹ kújọ́ mẹ́ta. Ẹ wò kí ni rédíò kíní yẹn mo download ẹ̀ nǹkan mo máa fẹ́ láti gbé voice note sílẹ̀ lórí ẹ̀.
Ẹ̀sìn àwọn Saudi ni, ẹ̀sìn àwọn Greek ni. Ẹni bá fẹ́ sin Ọlọ́run pẹ̀lú Arabic ń sìn, ó gbọ́dọ̀ lọ kọ́ Arabic kó tó lè sin Ọlọ́run pẹ̀lú Arabic.
Mo gbọ́ show yín lénìí.
Ẹni bá fẹ́ sin Ọlọ́run pẹ̀lú Bible sìn, òun náà ṣe translate Bible sí English fún wa ká lè bá lè rí kà láti lè fi sin Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó relieve àwọn Arifa àti Quran.
Ọmọ tírú èmi bí àbírú tẹ̀yìn bí, Aláàjì, ẹ ní láti kọ ní Yorùbá kó tó gbọ́ Yorùbá o. Automatically, tó bó ṣe ń dàgbà tó ń gbọ́ tẹ̀ ń sọ Yorùbá yẹn, ó máa gbọ́ Yorùbá yẹn. So definitely làwọn tó wà ní Saudi àtàwọn tó wà ní Jerusalem àbí Israel, èdè tọ́lọ́run fi gbé Bible wọn àti Quran wọn kalẹ̀ fún, èdè tó ń gbọ́ lágbọ́yé tí ò dídì pé wọ́n ẹ̀sẹ̀ wọn lọ sí wọn lọ kọ́ Arabic àwọn tó lè sọ, òun lọ́lọ́run fi gbé kalẹ̀ fún òun ló fi dá mi lójú pé ẹ̀sìn yẹn, ẹ̀sìn títí wọn ni, kò ń ṣẹ̀sìn títí wa. Òun dẹ̀ ló ń ba ìlú wa jẹ́ ní apá bí yìí. Ẹ jẹ́ kí bàbá Mohbad kó gbé sùtánà sẹ́gbẹ̀ẹ́ kan, ká lọ lu Ayélála, ká lo Òkè Olúmọ àbí gbogbo àwọn òòṣà wa ta ní ní Nàìjíríà. Ẹ jẹ́ kán fi ró òkú Mohbad, kẹ́ wò bí àwọn tó pa Mohbad wọn ò ní ya wèrè, kẹ́ wò bí àṣírí wọn ò ní tú lẹ́sẹ̀kẹsẹ̀. Bọ́tà báyìí ń jókòó sábẹ́ òfin, a máa máa waste owó ni. Ọ̀rọ̀ tèmi lè yàtọ̀ bí èmi ṣe rò ó sí nìyẹn o. Torí ẹ̀kọ́ lèmi ń sọ pé mò ń kọ́ lórí ètò yìí, kò ń ṣe pé mo kàn ń gbọ́ lásán. Opinion tèmi nìyẹn o. Iléeṣẹ́ QH Radio kò ní bàjẹ́ o. Justice látọ̀dọ̀ Elédùmarè Ọlọ́run á fún wa. Mi ì nígbàgbọ́ nínú justice òfin. It is well.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹlẹ́làjì, ẹ káàsán, ṣàlàfíà lẹ́wà, ẹ kújọ́ mẹ́ta. Ẹ wò kí ni rédíò kíní yẹn, mo download ẹ̀ because máa ń fẹ́ pè sórí live show, because kí n bá fi voice note sílẹ̀, kí n play voice note mi. That's why mo ṣe download kíní yẹn, but ó kàn play music ni. Èmi ò understand bó ṣe ń lo kíní rédíò yẹn, kíní download kíní art yẹn, mi ò understand ẹ̀. Real music, àwọn orin ló kàn ń kọ, orin ló kàn ń kọ. Mi ò rí live show lórí ẹ̀ so that láti lè pè wọlé ní on time, because n bá fi voice note sílẹ̀, kí n play ẹ̀. Mo gbọ́ show yín lénìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó relieve àwọn Arifa àti Zehan. I mean, ṣẹ́rílẹ̀ ayé, freedom of speaking gbogbo wa wà. I mean, freedom of speak. America, àìmọye president kan máa sọ̀rọ̀ sí, àìmọye àwọn kan máa ń sọ̀rọ̀ sí lórí show lamẹ́ríkà kan máa ń bú wọn. Ọ̀hún ti torí ẹ̀ lọ gbé wọn náà, ọ̀hún ti torí ẹ̀ lọ gbé wọn náà. Ẹ wo Ọọ̀ni Ifẹ̀, ẹ wo ọdún kan tí ń grab Ọọ̀ni Ifẹ̀, kan tí ń sọ̀rọ̀ sọ́ọ̀nì Ifẹ̀ àtàwọn ìyàwó ẹ̀. Ọọ̀ni Ifẹ̀ ò jáde kó ní kó máa lọ arrest gbogbo àwọn kan ń sọ̀rọ̀ lórí social media náà. Kí ni Elégùṣì, kí ni, kí ló jẹ́, kí ló já mọ́, kí ló ní, kí ló já mọ́? Tí wọ́n bá ṣe rere, ara kì yóò yẹ ẹ. Kí ló ń arrest wọn fún? Kébà ní pé ó ní nǹkan kóun náà ṣe. Ẹ̀rí ọkàn ló ń bàjá, ẹ̀rí ọkàn ló ń bàjá, nítorí pé àwọn girls, àwọn boys yẹn, ọmọ gbogbo àṣírí òun, wọn ti mọ gbogbo ẹ̀, ọ́n láṣìírí lọ́wọ́. Kí ló lọ́wọ́ arrest wọn fún? Kí ló arrest wọn fún? Kó bá pé ò ṣe, tó o bá ṣe nǹkan kan, ò ní láti máa lọ arrest wọn. Definitely ò ṣe ló ṣe lọ́wọ́ arrest wọn, ò fẹ́ kọ́ tàṣírí ẹ̀ síta. Wùmí ṣiṣẹ́ fún, ó dẹ̀ ń bá Wùmí sùn, ó ń ṣiṣẹ́ fún, ó ń bá Wùmí sùn. Mi wàá mọ̀ bóyá òun ló lọ ọmọ ọwọ́ Wùmí o, bóyá òun kọ́ o, bọ̀mọ́ ó ń bá Wùmí sùn. Wùmí gbéṣẹ́ fún, ó ń bá Wùmí bá gbéṣẹ́, Wùmí bá gbéṣẹ́. Gbogbo iṣẹ́ powder, Wùmí ló mọ̀ ń ṣiṣẹ́, Wùmí ló ń ṣi ló ń lò. Òun ni àwọn ọmọ Naira Marley àti Ẹlẹ́gùṣì gbogbo wọn ń lò. So Wùmí gan láṣìírí ẹ̀ lọ́wọ́. So kí wàá ní gbogbo kó lọ́wọ́ arrest àwọn ọmọ ọlọ́mọ fún? I mean, freedom of speak láwà náà. Ẹ̀wọ̀ Amẹ́ríkà, ṣọ́ọ́lẹ̀ lọ gbé wọn lamẹ́ríkà ni. Àìmọye ọba kankan ta, àìmọye ọba London, Queen Elizabeth kan ti sọ̀rọ̀ sí dáadáa, àìmọye president kan ti sọ̀rọ̀, kan ti bú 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 lórí TV, kọ́ sọ̀ kọ́ ní kọ́ lọ gbé wọn àbí kọ́ lọ close ṣe kíní TV wọn. Kí ló ṣe? Ọ̀nífẹ̀ nìyẹn, bá ṣe bú, bá ṣe grab, wọ́n tún yìn bú, wọ́n tún yìn sọ̀rọ̀ sí up to now, up to now. Tàbí òun lọ́ba kó lágbára jù Nàìjíríà, kò jẹ́ ní kó máa lọ grab wọn, kó máa lọ gbé wọn. Kí ló ń ṣe Ẹlẹ́gùṣì? Owó wo ló ní? Kí ló ní kó ń jọra ẹ̀ lójú? Kí ó bá ṣe dáadáa, ò ní kí ló ń gbé wọn fún? Definitely àwọn ò ṣe àṣírí ẹ̀ wá, àṣírí ẹ̀ ti fẹ́ tú síta ní gbogbo kó ń ṣe pẹ́lá, kó ní kó máa lọ gbé àwọn boys yẹn, kó ní kó máa lọ gbé wọn. Ẹ bá mi kí gbogbo ilé ẹyẹ one, ẹyẹ two, ẹyẹ four o, àtàwọn ìyá wa o. Kí lè bá bọ̀dá mi kó wà ní ẹgbẹ́ yín. Àbọ̀dá yẹn, ó dà pẹ́ mi, Ọlọ́run bá wọn, ó máa ń bá wọn sọ̀rọ̀. Ọ̀rọ̀ kan sọ láàárọ̀ yìí, kan sọ pé kí Kàrímọ́ kó máa sọ̀rọ̀ lọ, pé inú ẹ̀ ní gbogbo wa ti máa rí àṣírí. Kàrímọ́ tuntun jáde o, ó ti sọ̀rọ̀ o, ó ti tún wo, ó dà pé ó ti tú àṣírí síta o. Ó ní kíyà bàbá, kíyà Mohbad bá sọ ẹyọ kan pọ́nrẹ́ báyìí, ayé Wùmí máa bàjẹ́ pátápátá ni. So dẹ́rìtẹ̀, ó mọ̀ pé Wùmí ló pa Mohbad, ó mọ̀ gbogbo àṣírí yẹn. Kí Kàrímọ́ bá ti jáde sọ̀rọ̀ báyìí, àṣírí máa ń jáde. Gọ́lá àwọn yẹn ti máa ń sọ pé kó jáde, pé inú ẹ̀, ọ̀rọ̀ ẹnu ẹ̀ làwọn ti máa ń ráṣìírí. Àbọ̀dá bọ̀dá yẹn, wòlíì ni wọ́n. Nǹkan kan sọ láàárọ̀ yìí, ọ̀sán yìí ni Kàrímọ́ bọ́ síta, ló bẹ̀rẹ̀ sí ní kà síta. Ẹ̀lẹ́, ṣàlàfíà lẹ̀wà. Olúwa wà pẹ̀lú gbogbo wa o. Iléeṣẹ́ yìí ò ní dá. Olúwa máa fún yín lọ́gbọ́n ìmọ̀ àti òye o. Olúwa ò ní fi yín sílẹ̀ o. Alright, Yétúndé ló ń sọ̀rọ̀ láti Chicago.
Akintunde Oriyomi.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Aláàjì, ẹ káalẹ́ o, ẹ kú ètò. Mo ní kí n dá sí people opinion for the first time. Ṣe rí nǹkan tí mo tiẹ̀ rí sọ lọ́rọ̀ ìyá Mohbad àti àdúrà àbúrò ẹ̀? Wọ́n kàn fẹ́ dá bàbá Mohbad ní oró tó ní agbára ni. Tí àdúrà bá lọ sẹ́wọ̀n, inú ìbànújẹ́ tí bàbá Mohbad máa wà kì í ṣe ìbànújẹ́ kékeré. Ó bí àkọ́bí ọkùnrin, wọ́n pa ní ọjọ́ tí ò tó. Ó tún ní ọmọkùnrin kejì. Pẹ̀lú gbogbo ọkùnrin, ó mọ̀ pé òun ló ní àdúrà, ṣùgbọ́n torí pé ìfẹ́kúfẹ̀ẹ́ ohun ayé tí ò lè gbé wọn débi kankan ní àdúrà àti ìyá àdúrà tán nígbàgbọ́ lé lórí. Ṣùgbọ́n ẹni tó bá rí ẹbí ìyá Mohbad kán lọ gbà lámọ̀ràn pé àkọ́bí ọmọ ẹ lókùnrin ó dohun ìgbàgbé, ìkejì wọ́n tún ń rán lọ sí ipò ohun ìgbàgbé. Ẹ jẹ́ ká nígbàgbọ́ pé tán bá dá àdúrà ní ẹ̀bi, kó lọ sí ẹ̀wọ̀n, màá fi dá yín lójú léni pé àdúrà máa kú sẹ́wọ̀n. Á wá jẹ́ ìbànújẹ́ kejì fún Mr. Joseph Alọ́ba. Kẹ́ wo irú èrò tí Wùmí gbà lórí ìdílé bàbá Mohbad. Ṣé ọlọ́pàá Nàìjíríà, ọba tán lòun ló lọ́mọ àbí kì í ṣòun ló lọ́mọ, ìjẹ́ ọba yẹn ro àtúbọ̀tán ohun tó lè ṣẹlẹ̀ sí ìran ẹ̀ ní ọ̀la? Kí ló fún Wùmí láyè? Kí ló fún ní àmì ìdánilójú ó máa di ọ̀la tó bá gba gbogbo ogún yẹn? Kí Wùmí lọ jòkó kó ronú pé tí Mohbad bá jẹ́ àbúrò òun àbí tó bá jẹ́ ẹ̀gbọ́n òun, tí èèyàn kan bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún un, irú ipò wo ni àwọn òbí ẹ̀ wà? Ẹni tó bá mọ ìyá Mohbad kó lọ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ràn. Á gba ogún, ó lè tán o, wọ́n réèyàn tó fi ogún sílẹ̀ fọmọ. And the end of the day, àwọn ọmọ yẹn ò jèrè ogún tí òbí wọn gan fi sílẹ̀ fún wọn. Ká tó máa sọ pé Wùmí tí ń ṣe ìdílé ẹ ló fẹ́ jogún ẹ̀, kò lè jèrè ogún yẹn o. Gbogbo ẹni tó bá mọ̀ nípa ikú Mohbad, Ọlọ́run ọlọ́jọ́ èní, ọba tó dáhùn òun ayé, tó fi gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run pé èmi ni má ṣe bẹ̀rù, á ṣèdájọ́ aburú lórí ẹnikẹ́ni tó bá mọ̀ nípa ikú Mohbad. Adájọ́ ìlú tó bá wù wọ́n kán ṣe kó dáa, ọlọ́pàá ìlú tó bá wù wọ́n kán ṣe kó dáa, ìdájọ́ tó ju òye ọmọ ènìyàn òun ni Ọlọ́run á dá lórí ẹnikẹ́ni tó bá wà nídìí ẹjọ́ abẹnikẹ́ni tó dúró nípa pé kan má rí ìdájọ́ òdodo lórí ikú Mohbad. Irú ẹni bẹ́ẹ̀ wọn ní gbé ìgbésí ayé wọn, wọn ní gbéṣe rere láyé tọmọtọmọ dìrandíran. Torí wọn ṣe ń sọ pé ẹ̀gún ẹ̀gún wà, ẹ̀gún ìdílé ni ọ̀pọ̀lọpọ̀ wọn ń gé lórí ara wọn di ọjọ́ iwájú wọn. Tí Wùmí bá nígbàgbọ́, tó bá rò pé ohun tóun bá ṣe àṣegbé ni, kó wo ẹ̀gún tó bá ń gélé lórí, ó máa máa ran ọmọ tó bí, torí ara ẹ̀ ní Liam gbà jáde. Tó bá jẹ́ pé lóòótọ́ òun ló bí, ẹ̀gún yẹn á máa bọ́ ọmọ yẹn rìn. Tó bá lẹ́gùn tó ń gbé, tó bá ní èpè ẹ̀gún tó ń ṣẹ́ lérí ọba Ẹlẹ́gùṣì lórí Liam, kò sí bí ò ṣe ní ṣẹ́ lórí wọn lórí, torí pé Ọlọ́run ló ní omi àti ẹ̀jẹ̀ ara ẹnì kankan wá, òun ló dẹ̀ ń ṣèdájọ́. Ìdájọ́ Ọlọ́run yóò fi ara wọn. Pẹ̀lú agbára tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run, a ó rí ìdájọ́ òdodo. Ojú àṣebí àwọn. Ẹ jẹ́ kán fi àdúrà sẹ́wọ̀n. Tán bá fi sẹ́wọ̀n, òótọ́ á jáde. Tán bá ti fi àdúrà sẹ́wọ̀n, mo bá yín nígbàgbọ́ ẹ̀, òótọ́ máa jáde. Olúwa kọ́ wa mọ̀ ṣe. Ẹ ṣé gan.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Hello Alhaji, a kú àtàárọ̀. Mo mọ̀ kó máa ti rẹ̀ yín. The joy of the Lord is your strength. Alhaji, spirit mi kàn wálẹ̀. I don't know why. Because ọkàn mi sọ fún mi wípé nípa ti Result ìmọ́lẹ̀, toxicology result, pé wọn ò ní fún wa ní nǹkan tá a fẹ́. Wọ́n máa ti ṣe màgòmágó ẹ̀. Wọn ò ní sòótọ́. My spirit just went down. But tó bá lè possible kí bàbá Mohbad kan rí report from the beginning to the end, kí lọ́ọ̀yà bá wa request fún, so that wọ́n á lè gbé sí inú paper, everybody will see it. Mo hope wọn ti tọwọ́ bọ̀, because my spirit just went down nígbà tí mò ń ronú result test yẹn tí àwọn pa discuss ẹ̀. I don't know, but Olúwa lábá dúró, ayọ̀ ní fò wá, àdèmàrí justice lágbára Ọlọ́run. Then concerning ti Karimi àbí Karimo, whatever tó ń pera wọn, Alhaji ṣe rí Karima, èmi ò mọ wáì tó ṣe ń pariwo. Òun gan-an ló fọ́ ojú gbogbo ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀. Òun ló ń bọ́ síta tó ń sọ oríṣiríṣi, tó ń lọ sórí àwọn platform kan láti máa lọ sọ̀rọ̀. Nísìnyí wọ́n ti wá dójú bò ó, wá ń pariwo síta. Kò yẹ kó pariwo síta, Alhaji, kò yẹ kó pariwo síta. Ó mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣe. Ìwọ tó mọ̀ yìí pé ìyá yẹn kò nífẹ̀ẹ́, ojú ẹ lọ, ó lọ, kí ló tún padà sọ́dọ̀ ẹ̀ fún? Ó ti lọ́mọ, ó ti lọ́kọ. Why can't you face your family? Tọkọ ẹ bá nífẹ̀ẹ́, táwọn ọmọ ẹ dẹ̀ nífẹ̀ẹ́, ìyẹn náà ti tó. Kò yẹ kó máa wá ìfẹ́ káàkiri. Wọ́n dẹ̀ ti lò ó tán sí, wọ́n ti gbé jù sílẹ̀. Bó ṣe yẹ kó rí gan nìyẹn. Òun náà ti sọ wípé àbúrò òun ó gbọ́n ju gbogbo àwọn tó wà lábẹ́ ẹ̀ lọ. Wùmí ti lò ó tán nìyẹn, ó dẹ̀ ti jù sílẹ̀. Tó bá dẹ̀ tún wù ú, kó padà lọ. But ọkàn gbogbo wọn ò ní balẹ̀. Torí pé kí ni? Ó mọ ikú tó pa ìmọ́lẹ̀. Ọkàn gbogbo wọn kò ní balẹ̀ ìdí tá a bá rí justice fún ìmọ́lẹ̀. Alhaji, your spirit is very low. But mi ní sọ̀rọ̀ ju yẹn lọ. Tẹ́ bá lè bá mi play, fine. Tí ò bá dẹ̀ tí àsìkò bá kàn láti play ọjọ́ mi, ọjọ́ rẹ̀, ẹ máa play. Mo kí gbogbo ilé o. Ó dàbọ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Káàsán sá, ẹ kújọ́ mẹ́ta o. Ẹ pẹ̀lẹ́, mo kí Jídé Babs àti Ayébọ̀bọ̀. Ó pẹ́ tí mo ti rí Àdùkẹ́ Akéwì lórí program, ṣàlàáfíà ló wà? Ẹ bá mi kí wọn, á dá fún gbogbo wa o. Ọlọ́run á dá gbogbo àwọn ọmọ wa sí o, á jèrè àwọn ọmọ wa. Aláàjì o, in fact, ní àti àná, ìbànújẹ́ ó gun orí ẹ̀mí mi, ìbànújẹ́ ó gun orí ọkàn mi, nítorí pé kí ni iṣẹ́ rí result tí mo gbọ́ lánàá. Ó rí lè tún fún mi ní depression, mi ní purọ́ fún yín. Mo ń sunkún, I was crying like a baby. Mo ń sun ẹkún gidi ni. Nítorí wípé kí ni, Ọlọ́run má jẹ́ kí ìyà jẹ̀yàn, ìyà jẹ̀yàn nílùú Nàìjíríà. A tún sá wá sẹ́yìn odi gan, sẹ́yìn odi gan tún fìyàn lọ́kàn balẹ̀. Lóòótọ́ ó fìyàn lọ́kàn balẹ̀ torí certain things, security àtàwọn nǹkan kan, but if you don't work, you don't get no nothing. Ṣọ́rọ̀ mi yé yín? Ṣe rí tá a bá ń blame bàbá Mohbad, mo ń gbọ́ táwọn kan sọ wípé àwọn sọ fún kó lọ ṣe autopsy private one, ẹni ìjà òde bá ló ń pèrè ẹ̀ lọ́kùnrin. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé forces tó máa wà lórí mọ́nìyàn ò ní dẹ́. Bí gbogbo wọn bá ṣe ń ṣe oríṣiríṣi, àwọn tó ń de odindi ọmọ mọ́lẹ̀, tí ọmọ wọn de ọmọ mọ́lẹ̀, tí ọmọ ò lè sọ pé ìyá ń jẹun títí tí wọ́n fi pàdánù sínú ayé, tó fi lù ú pa, tó tún náwó gán ìyá ẹ̀. Lẹ́ẹ̀mí tí n bá wo woman yẹn pẹ̀lú bó ṣe ń ṣe bí olórí burúkú yẹn, màá kàn wò pé ṣé eléyìí natural ṣá? Kò sí bó ti wù kéèyàn ní ojú kòkòrò tó. Kò yẹ kójú kòkòrò yẹn le tó yìí, wọ́n ti pàkan mọ́ ẹ lọ́wọ́.
Wọ́n tún gbé ẹrù ikú, ẹrù ẹ̀wọ̀n lé ìkejì lórí. Ẹ̀rù ẹ̀dá ènìyàn bà mí o, ibùgbé ìkàláyé o. Àfikọ́ náà kó gbèjà bàbá Mohbad lórí ọ̀rọ̀ yìí. Mo dẹ̀ mọ̀ wípé bó ti wù kó pẹ́ tó, Ọlọ́run á gbèjà wọn. Ṣùgbọ́n o, mo láàní kankan nínú ọ̀rọ̀ yìí. Kí ni ìhà tí gbogbo family bàbá Mohbad kọ sí bàbá Mohbad lórí case yìí? Ṣé bọ́mọ ọ̀kẹ́rẹ́ ni bàbá Mohbad? Àwọn Ìkẹrẹ́ wọn kọjá level gbogbo tó ń gbé wọn gbà yìí. Ṣé bàbá Mohbad ò kí ń lọlé ni? Àbí inú àwọn family ẹ̀gbọ́n inú wọn ò dùn sí máa yẹn wípé ọmọ ẹ̀ kan ṣoríire? Because wọ́n ní bí kú lẹ́gùn ò bá pa ní tòde ò lè pààyàn. Ẹ jẹ́ ká kíyèsára. Kò sí ohun tó kọ̀ sẹ́ni gbogbo wọn láti má dìde lórí ọ̀rọ̀ ọmọ yìí ní ìlú Ìkẹrẹ́ Èkìtì. Ṣé bọ́mọ Ìkẹrẹ́ Èkìtì náà pé bàbá Mohbad? Àwọn ọlọ́sùn ta kọ́ dìde. Tíjọba bá ṣe ohun tí ò yẹ, kó lo ìbílẹ̀, kó gbé gbogbo wọn ṣépè. Ìlú wọn yẹn, mo mọ ìlú wọn díẹ̀. Òkúta, àwọn òkúta kan wà ní ìlú wọn tó jẹ́ pé tí àgbàlagbà bá gbé, ọwọ́ àwọ̀ ni. Tí ọmọ kékeré bá gbé báyìí, ó máa gbé ni. Ìyẹn ni ẹ̀rọ tí ẹ ti bàmí tí ìyá àmú bá jẹ́ ọmọ ọkọ tó bá gbé dédìí àwọn òrì òkúta wọn yẹn, wọn á mọ̀ bóyá ọmọ kan ní àbọ̀mọ àlè. Ìyẹn ìmọ̀tìrì àti ẹ̀nìyẹn, but láti dìde láti gba justice, ṣó yẹ kó pa ọmọ yẹn gbé, kó tún gba gbogbo ogún ìní ẹ̀, kó tún gba gbogbo nǹkan tọmọ yẹn lébọ̀ fún torí ọmọ obìnrin ẹyọ kan ṣoṣo? Anyway, èmi ò ní ṣépè, mi ò dẹ̀ ní sọ̀rọ̀. Ṣé ní gbogbo àwọn tó lọ gbé result yẹn wá, gbogbo àwọn tó ṣe result yẹn, ó ṣọkùnrin, ó ṣobìnrin, tó fi dórí gbogbo àwọn tó wá kà á fún wa yẹn, gbogbo wọn pátápátá, tó bá bí igba ọmọ, ihun tó ṣẹlẹ̀ sí Ọládìméjì Promise ọmọ Alọ́ba ló máa ṣẹlẹ̀ sí gbogbo ọmọ wọn, tọkùnrin tóbìnrin wọn ló máa ṣẹlẹ̀ sí wọn. Ṣé ní grandma tó pè yín wọlé ń sìn, grandma ń sunkún ni, grandma ò lè sọ̀rọ̀ yàtọ̀ sí network. That woman is crying. Kò sí abiyamọ tó máa gbọ́ result ẹ̀ lánàá tí inú ẹ̀ ò ní bàjẹ́. Inú tèmi bàjẹ́, ṣùgbọ́n èmi mọ kinní kan nínú ayé yìí pé bó ti wù kí irọ́ pẹ́ tó, Ọlọ́run á dìde ìjà. Ìmọ́lẹ̀ gan dẹ̀ ti sọ fún wọn, ó lóun ò ní gbà, ó ní ó máa sáré, wọ́n sáré like a bullet, ó ló faster like a bullet. Nígbà tí ọmọ yẹn bá, tí Ọlọ́run ọmọ yẹn bá máa dìde ìdájọ́ fún wọn, wọn á ya gbogbo wọn lẹ́nu, gbogbo náà máa kà ó náà yìí máa ṣe èyí Kàrímọ́ yẹn, ó sì ń rìn ni, kò tí ì gejẹ. By the time tó bá gejẹ tán, gbogbo náà máa sọ ikú tó pa ọmọ yẹn. Èmi mọ̀ pé ọ̀rọ̀ ìyá Mohbad o, ó ti ní nǹkan kan tó ti fi de woman yẹn mọ́lẹ̀ àti àwọn ọmọ ẹ̀. Lóòótọ́ ló lójú kòkòrò, ihun téèyàn bá mọ̀ jẹ náà fi ń dèèyàn. Ẹ̀dẹ̀ jẹ́ ká kún fún ìbẹ́ náà fún bàbá Mohbad, kọ́lọ́n bá wa dá máa náà sí àánú ẹ̀. Àánú máa ń yẹ kó máa ń ṣèyàn. Tẹ́mi bá ti ń wá, àánú ẹ̀ máa ń ṣe mí for a very long time. Ẹ rí i pé mi ò ṣe voice note, mi ò pè, mi ò ṣe anything, not because of anything. Aláàjì, ẹ̀yin náà mọ situation ti tèmi náà, mo ṣe ń get over it ni, mi ṣe ń get over it ni. It's like kéèyàn máa nọ́ọ̀sì kú ọmọ méjì papọ̀. Ṣé ó easy ni? Kò easy now. Ẹ wọ́n dẹ̀ tún máa ṣe wọ́n tiẹ̀ tún ro tí Ọlọ́run tún pa irọ́, irọ́, irọ́ yẹn lọ́lọ́run máa fi dájọ́ fún wọn. Ọmọgbọ́n ni wọ́n wọlé wípé wọ́n rí blood nínú duvet, tí ìyá ẹ̀ tún sọ wípé bàbá ẹ̀ ló ròyàn lọ́gùn. Ìyẹn lásán is enough evidence àti mọ̀ ń sìn wípé wọ́n gún Mohbad pa ni. Ìyá ò mọ̀ pé result yẹn máa favour àwọn àti Wùmí, òun náà ṣe tètè ń jẹ́wọ́ wípé ẹ wọ́n ròyàn kó wá gún ni. Àti gbogbo wa ń sìn àfi wèrè yàn ló máa lóun ò mọ̀ wípé lóòótọ́ náà gún Mohbad pa. Àwọn pathologist olórí burúkú. How many days ni Timothy ti lò nínú kòtò, nínú ilẹ̀, nínú ìdọ̀tí tó tiẹ̀ tún jẹ́ ojú ìdọ̀tí, inú ìdọ̀tí tó ń dàdọ̀tí sí, tó dẹ̀ padà lọ wú òkú ẹ̀, tó dẹ̀ rí gbogbo nǹkan tó ṣe é? Ó ti fi hàn gbogbo ayé wípé bàbá Fálànà ṣe gbọ́nbọ̀lò fún anybody. Bóyá Adédoyin ti ṣẹ́ rí tó fẹ́ mọ̀ọ́mọ̀ discipline máa yẹn, òun ló jẹ́ kó ṣe ohun tó ṣe. Ọlọ́run á dẹ̀ bí o, bó bá ṣe dá abọ́ náà, bí ò dẹ̀ ṣe dá náà, Ọlọ́run á bí òun nìyẹn. Ọlọ́run ni ẹ̀ṣẹ̀ bóun náà bímọ. Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ. Ọlọ́run á dúró ti gbogbo wa, á ní fi irú ẹ̀ gbà. Ẹ̀yin náà tẹ̀dẹ̀ ń ṣètò, Ọlọ́run á dúró tì yín, á dúró tì ilé, á dúró táwọn ọmọ yìí. Á ní ṣiṣẹ́, àní ṣìjẹ́, àní tilẹ̀. Ṣùgbọ́n bó ti wù gbogbo omi jẹ́ wa tó ń gbà lọ́sàn-án, lóru, láàárọ̀, lálẹ́.
Wọ́n ti wù kó gbé tó gbogbo àwọn tó ń ṣe àbòsí ọmọ yìí, tó ń ṣe àbòsí tó wà lẹ́yìn, tó bá bí ìgbà ọmọ Aláàjì kò ní kó ẹyọ kan fún irú ìrìn àjò di méjì yìí, òun náà máa rìn. Irú tó ṣẹlẹ̀ sí Mohbad ló máa ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọmọ wọn. Ó máa rí bẹ́ẹ̀, ó máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run á dẹ̀ gbé wá jà. Ẹ jẹ́ ká fọwọ́ lẹ́rọ, ká fìjà fọlọ́run jà, ká mọ̀ wípé Ọlọ́run nìkan la ní. Àníyàn àníyàn, ṣùgbọ́n àwa ní Ọlọ́run. Bàbá Mohbad náà ní Ọlọ́run. Lóòótọ́ kò lówó tó sí mi pé téèyàn ò bá ti ní owó mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, kò lè rí ní ayé lónìí. Wọ́n sọ pé ọmọ bọ́mọ sọ pé ọmọ àlè lọ́mọ ìyẹn lásán òótọ́ yìí sọ pé okay, let's go. Gbogbo àwọn tó wà ìfọ̀fẹ́ jẹ́ ká tiẹ̀ lọ ṣe paternity kìíní ọmọ yìí. Ẹ̀ ṣe tọmọ, ẹ̀ ṣe kìíní ọmọ, ẹ̀ ṣe nìtì. Ó ní ìpè bóyá di méjì ní special àṣírí gbogbo wọn lọ́wọ́ nígbà ọ̀rọ̀ EndSARS ìyẹn náà ṣe dọdẹ ọmọ yẹn náà ṣe rí i pé wọ́n rún Ọlọ́run àdìmọ́ gbogbo wọn tọmọ nípa ikú di méjì Ọládìméjì Promise ọmọ Alọ́ba. Tó bá bí igba ọmọ, kò ní kú ẹyọ kan nínú ayé yìí. Lójú ẹ̀mí wọn báyìí làwọn ọmọ wọn ṣe máa yọ dànù bí ọmọ wọn. Ẹ máa bẹ́tò lọ. Wọn kàn ní kí n sọ fún yín ni opinion tèmi ni ẹ̀ ti ní 50-50, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run wa, Ọlọ́run á dẹ̀ gbèjà. Justice for Mohbad, justice for all. Ó dà bọ̀ sá.
Tí oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà tí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Hello, ẹ káàsán o, ẹ kú iṣẹ́ takuntakun o. Ọlọ́run á kún yín lọ́wọ́ o. Iṣẹ́ yín á máa lọ sókè sí ni o. Ẹ wò, ibi iṣẹ́ ni mo wà. Mi ò ní purọ́ tàn yín jẹ, mo ti rẹ́rìn, mo ti yó pẹ̀lẹ́yìn àti DJ Babs tí DJ ní àwọn ò bá mọ̀ káwọn má talẹ̀ àwọn tó wà ní London tẹ wá ń sọ fún wọn wípé àbúrò wọn ti gbé ta nǹkan nǹkan ṣé mo ẹ ṣáàjọ bẹ ṣe ra ń bá comedy wọlé yẹn, tẹ́ ń bá fàájì àtẹ̀rín tẹ́ ń bá wọlé yẹn, ẹ continue like that and appreciate ẹ. Èmi yìí ti ẹ̀ appreciate ẹ gan. Inú wa túbọ̀ máa dùn ní lágbára Ọlọ́run, àní rí bànújẹ́. Ṣe rí ọ̀rọ̀ nípa autopsy yẹn, wàláì tàláì, inú mi ò dùn lánàá, ó bà múdù mi jẹ́, ó bà múdù mi jẹ́ gan-an, títorí pé wọ́n ti alterate autopsy yẹn, wọ́n ti alterate ẹ̀, òun ló ṣe pẹ́ kó tó jáde. Ẹskísà, ṣe rí department yẹn ni mo wà for 6 years ní hospital tí mo ti ṣiṣẹ́. Department yẹn ní oṣù ọdún 6 ni mo fi ṣiṣẹ́ ní department yẹn. In fact, ọkàn mi ò gbé mọ́, òun ni mo kúrò ńbẹ̀ tí mo transfer lọ sí department mi. Department kejì tí mo tún wá transfer lọ, ó jẹ́ DNA department. DNA ibẹ̀ la ti ń ṣe paternity test, tí yẹn náà bẹ̀rẹ̀ sí ní di katakata táwọn èèyàn máa wá bá wa jà wípé wrong result la give out, nǹkan kan bẹ́yẹn. Anyway, to cut the long story short, ayé àwọn ará Nàìjíríà, àwọn ọlọ́pàá Nàìjíríà, gbogbo ẹni tó bá wà lẹ́yìn ìdí ọ̀rọ̀ yìí, ah, wàláì tàláì, ẹ má jẹ́ n sọ̀rọ̀ torí inú ń bí mi. Ṣùgbọ́n Mohbad kò gbọ́dọ̀ kú gbé pẹ̀lú àṣẹ Ọlọ́run àti Èdùmàrè. Mohbad ò gbọ́dọ̀ kú gbé. Bàbá Mohbad kan yé máa ṣe bọ̀yọ̀bọ̀yọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bàbá Mohbad have to be on his feet and stand firmly, stand firmly. Kán dúró gidi sórí ẹsẹ̀ wọn pé I will redo the DNA, the autopsy test. The autopsy test must be retaken. Nísìn tí wọ́n bá fẹ́ ṣe, kán send ẹ̀ wá sí Amẹ́ríkà. Ó máa náyàn lówó, but we have to get the facts and facts out of this. Department yẹn ni mo wà. Mo kúrò ní ìgbà tí mo move wá sí New Jersey, òun ni mi ò ṣègbà tí mo dẹ̀ débí náà, examiner ni mo ní. I was an examiner for another hospital ń bíbá kó tó di pé ṣe mọ̀ mo tún kúrò ń bẹ̀. Ibi tí mo wà yìí náà, iṣẹ́ ìdúró ni, lab ni mo wà. To cut the long story short, Kí bàbá Mohbad kan fi ẹsẹ̀ wọn múlẹ̀ o. Àìjẹ́ bẹ́ẹ̀, Mohbad máa kú gbé o. Ọlọ́run ní jẹ́ kí Mohbad kú gbé o. Kán jẹ́ ká wá bá ṣe máa send ẹ̀ wá sí Amẹ́ríkà bíbá. Tán bá ti collect ẹ̀, kò ní tẹ anybody lọ́wọ́. Tán bá ti collect ẹ̀, wọ́n máa ship ẹ̀ DHL directly lọ sí lab tá a bá fẹ́ kán ẹ̀, lọ sí hospital tá a bá fẹ́ kán gbé lọ. Tán bá, as a matter of fact, wọ́n lè gbé lọ sí lab náà, torí lab lèmi ti ń ṣiṣẹ́. So wọ́n á gbé lọ, kán ship ẹ̀ directly lọ lab yìí tí mo wà yìí. Mi ò ń ṣi kò mi ò ń ṣi mi sí ní kinní general kinní ni mò ń ṣe é sìn. Mò ń ṣe sorry, general lab work ni mò ń ṣe níbí. So it's not special, I mean, specialize lórí paternity and autopsy anymore. I'm not a doctor, but department yẹn ni mo wà for a very long time. So àwa bọ́n ṣe máa ship ẹ̀ wá síbí through DHL. Tó bá ti ship ẹ̀ wá síbí, wọ́n á run test yẹn, à á sanwó fún wọn. Tó bá ti sanwó fún wọn, wọ́n á ship, à á send result padà wá sí Nàìjíríà. Then wọ́n á wá ẹni tó máa read it, because let me tell you this, kò sí ẹni tó máa ní access sí. Tó bá ti ship ẹ̀ wá sí bíbá, kò sí anybody tó máa ní access sí kinní yẹn until it's completed. Even tó bá wà completed gan, kò sẹ́ni tó máa ní access sí, àfi ẹni tí wọ́n bá fẹ́ kó lọ sọ́dọ̀ ẹ̀, àfi specialist tí wọ́n bá hire. And it's not a thing tó ṣòro rárá. Ó máa identify gbogbo nǹkan tó bá pa látòkè délẹ̀. Ó máa identify ẹ̀. If he was stabbed, tó bá jẹ́ bullet, tó bá yẹ pé wọ́n shoot ẹ̀ ní, the size of the bullet tó wọnú ara ẹ̀, ó máa wà nínú result yẹn. Then wọ́n wá trace, wọ́n tún lè trace ẹni tó ní ìbọn yẹn, tó ní ìbọn yẹn, tó lo bullet yẹn. Wọ́n á trace ẹ̀ tó máa fi mọ wọ́n ṣe mọ ẹni tó pààyàn lamẹ́ríkà nìyẹn. Òkú tó bá ń wáyàn, missing person, tó wá lọ rí egungun wọn maybe after 10, 15 years, wọ́n ń ṣe autopsy fún. Àní department tí wọ́n máa kó egungun ènìyàn wá sí lab, wọ́n á wá run ẹ̀. Bá kúkú ṣe máa ń wòre. Ẹ̀mí mi ò gbé mọ́ ni mo kúrò ń bẹ̀. Ẹ̀mí mi ò gbé mọ́ òun ni mo kúrò ń bẹ̀. Wọ́n máa kó egungun ènìyàn sílẹ̀ báyìí, àti skull àti everything. Wọ́n á dẹ̀ fi ṣe autopsy tó fẹ́ ṣe. Result á dẹ̀ jáde within a week or two. Result ti jáde. Oṣù 8 la fi retí result Mohbad látọ̀dọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà. Mohbad kò gbọ́dọ̀ kú gbé o. Ẹ sọ fún bàbá Mohbad kó ṣí etí wọn sílẹ̀ bẹ̀lẹ̀jẹ̀ kan fi gbọ́ ọ̀rọ̀ tí mi ń sọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi forward tí mo sọ yìí, ẹ forward ẹ̀ sí wọn. Kàn jẹ́ ká follow up pẹ̀lú kínní. Máa send, máa pe Sister Bukky Jesse náà, máa sọ fún wọn. Mohbad ò gbọ́dọ̀ kú gbé rárá, kò gbọ́dọ̀ kú gbé. So kàn jẹ́ ká wá bá ṣe máa ṣe tán máa ṣe kínní yẹn ní Amẹ́ríkà bíbá. Tán bá dẹ̀ fẹ́, international lawyer gan wà, international lawyer tó máa kún bàbá yẹn lọ́wọ́. Ó máa ná wa lówó, but Mohbad á rí justice wàhálà. International lawyer, international lawyer. Ìgbà tí mo wà ní college, I did international, actually international business law, sorry, law business, I mean, kí ni mo sọ, business law. Mo ṣe business law, but ṣe mọ̀, Mohbad ò gbọ́dọ̀ kú gbé. Honestly, kò gbọ́dọ̀ kú gbé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ran bàbá yìí lọ́wọ́. Okay sir, mo ti gba time, but ẹ play kìíní ẹ play message ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ètò alálùbáríkà tí oníkejì. Ètò alálùbáríkà tí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọ́kùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Ṣe bóyá tó sí tọ́lù o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lù o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Tó a jẹ́ pé yòókù tún máa di lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni tí ẹ ti darapọ̀ mọ́ wa ní orí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní People's Opinion. Ìpàdé wa bí oyin tó bá di lọ́la. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.